Alẹ́ yìí fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí Ọlọ́run fún wa láti tọ̀ yín wá lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí ti NTA Ìlọrin. A gbé Ọlọ́run ga fún ìgbé ayé ẹ̀yin olùgbọ́ wa tí ẹ̀ ń tẹ̀lé wa, tí ẹ̀ ń tẹ́tí sí wa, tí ẹ sì ń wò wá lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí. Ó dájú wípé ẹ gbádùn àwọn ètò wa, pàápàá jùlọ àwọn ìwàásù àtìgbàdégbà tí à ń mú wá fún yín. Fún èmi, ó jẹ́ ìgbà àkọ́kọ́ lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí láti mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ yín wá. Mo wá láti ìjọ Berean Independent Baptist Church ti ìlú Ògbómọ̀ṣọ́. Orúkọ mi sì ni Timothy Adesina. Lónìí, láì fi àkókò ṣòfò, mo fẹ́ bá wa sọ̀rọ̀ látinú ọ̀rọ̀ Ọlọ́run. Màá kà fún wa látinú ìwé Jòhánù orí 3, fẹ́ kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Ìwé ìhìnrere ti Jòhánù orí 3, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí à ń pè ní Níkódémù, ìjòyè kan nínú àwọn Júù. Òun náà lé ó tọ̀ Jésù wá lé òru, ó sì wí fún un pé, "Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ í ṣe, nítorí pé kò sí ẹni tí ó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò sí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀." Jésù dáhùn, ó sì wí fún un pé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run." Níkódémù wí fún un pé, "A ó ti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó di àgbàlagbà tán? Ó wá lè wọ inú ìyá rẹ̀ ní ìgbà kejì kí a sì bí?" Jésù dáhùn wípé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ara ni; èyí tí a bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣaláì tún yín bí." Ẹsẹ̀ 8 tí màá ti dánu dúró. Afẹ́fẹ́ fẹ́ sí ibi tí ó wù ú, ìwọ sì ń gbúròó rẹ̀, ṣùgbọ́n ìwọ kò mọ ibi tí ó ti wá àti ibi tí ó gbé ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ti ẹ̀mí. Láwùrọ̀ lálẹ́ yìí, lágbára Ọlọ́run, màá máa bá wa sọ̀rọ̀ lórí àkòrí tí mo pè ní àkókò ìkọ́ni kan. Àkókò ìkọ́ni kan. Tí a bá kíyèsí ibi tí a kà fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé ìhìnrere Matthew, I mean Jòhánù orí 3, a rí wípé Níkódémù ni ẹni tí ó tọ̀ Jésù wá. Nígbà tá a bá sì ń sọ̀rọ̀ nípa Níkódémù, Níkódémù jẹ́ ọ̀kan lórí àwọn alàgbà Júù, alàgbà olórí ẹ̀sìn àwọn Júù. Níkódémù tọ̀ Jésù wá láti béèrè ọ̀rọ̀ nípa tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n ìbéèrè tí ìdáhùn tí Jésù fún Níkódémù kìí ṣe irú ìdáhùn tí Níkódémù ń retí òní Jésù fún. Níkódémù ń béèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn, Jésù ń bá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìràpadà ọkàn. Eléyìí túmọ̀ sí wípé ọ̀rọ̀ ìràpadà ọkàn àti ọ̀rọ̀ ìgbàlà ọkàn ó jẹ Jésù lógún gidigidi. Nígbà tí mo kíyèsí ohun tí Jésù bá arákùnrin yìí sọ, ohun àkọ́kọ́ ni mo rí ni pé Jésù jẹ́ kó di mímọ̀ fún Níkódémù wípé ọ̀rọ̀ àtúnbí ó jẹ́ dandan. Jésù sọ̀rọ̀ nípa jíjẹ́ dandan ọ̀rọ̀ àtúnbí. Ó ní ohun àkọ́kọ́ tí Jésù sọ ní ẹsẹ̀ 3 yẹn lẹ́ẹ̀kan sí. Jésù dáhùn, ó sì wí fún un pé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run." Níkódémù wí fún un pé, "A ó ti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó dàgbà tán? Ó wá lè wọ inú ìyá rẹ̀ ní ìgbà kejì kí a sì bí?" Jésù dáhùn, ó sì wí pé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ara ni; èyí tí a bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni." Ní ẹsẹ̀ 7, ó ní, "Kí ẹnu kí ó má ṣe yà yín, nítorí mo wí fún yín pé a kò lè ṣe aláìtún yín bí." Nínú gbólóhùn "a kò lè ṣe aláìtún yín bí" yẹn, ó jẹ́ gbólóhùn tó ń sọ ọ́ di dandan. Eléyìí túmọ̀ sí wípé ọ̀rọ̀ àtúnbí kìí ṣe ọ̀rọ̀ tí èèyàn máa gbéyẹ̀wò pé bó bá wù mí màá ṣe, bí ò bá wù mí mo lè fílẹ̀. Ọ̀rọ̀ àtúnbí jẹ́ tó jẹ́ dandan fún gbogbo ẹni tó bá fẹ́ dé ọ̀run, gbogbo ẹni tó bá fẹ́ ní ìgbàlà, gbogbo ẹni tó bá fẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ayé yìí. Gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ di àtúnbí nínú Jésù Kristi. Ọ̀rọ̀ àtúnbí ó jẹ́ dandan fún gbogbo ẹni tó bá fẹ́ dé ọ̀run. Jésù sọ eléyìí fún Níkódémù wípé a ò lè ṣaláì tún yín bí.
Kí ni ìdí rẹ̀ tí ọ̀rọ̀ àtúnbí tó fi di dandan? Ó ní ìbéèrè tí ẹnikẹ́ni ó fẹ́ béèrè. Bíbélì sọ fún wa pé nípa ti ìṣẹ̀dá, gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nítorí ẹ̀ṣẹ̀, àtúnbí ó di dandan fún gbogbo ẹ̀dá ènìyàn. Gbogbo ẹ̀dá ènìyàn ló gbọ́dọ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Nígbà tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àtúnbí, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ àtúnbí kì í yé, kì í yé wọn, nítorí pé wọ́n á rò wípé nígbà tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àtúnbí, ọ̀rọ̀ wípé ká yí ìwà wa padà òun ni nǹkan tá à ń sọ. Ọ̀rọ̀ àtúnbí jinlẹ̀ ju wípé ká yí ìwà wa padà lọ. Ọ̀rọ̀ àtúnbí kì í ṣe yíyí ìwà padà bí kò ṣe gbígba ẹ̀dá titun. Nínú Bíbélì, a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àtúnbí. Jésù sì jẹ́ kó di mímọ̀ fún Níkódémù wípé ó di dandan láti di àtúnbí kí ẹnikẹ́ni kó lè dé ìjọba Ọlọ́run. Praise the Lord. So nítorí náà, ó ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ṣe pàtàkì fún yín gẹ́gẹ́ bí olùgbọ́ mi nílé láti mọ̀ wípé àtúnbí ó di dandan fún gbogbo ènìyàn. Ó lè mọ bó ti ń gbọ́ mi nílé, ó lè jẹ́ pé ẹ̀sìn kan ní tirẹ̀. Ẹ̀sìn ò kí ń gba ẹnikẹ́ni là. Gbogbo ẹ̀dá ènìyàn la bí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ nípa tara. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, ó ní gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Róòmù orí 6 ẹsẹ̀ 23, ó ní ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò nípẹ̀kun nínú Jésù Kristi Olúwa wa. So nítorí ipa jẹ́lẹ́ṣẹ̀, gbogbo wa pátápátá la jẹ gbèsè ikú. So nítorí náà, ikú tá a sì ń sọ yìí kì í ṣe ikú ti ara. A sọ̀rọ̀ nípa ikú ti ẹ̀mí, a sọ̀rọ̀ nípa ikú kejì lọ́run àpáàdì, a sọ̀rọ̀ nípa ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà, béèyàn ó bá dọ́dọ̀ Ọlọ́run padà, ó gbọ́dọ̀ gba ìṣẹ̀dá titun. Ìṣẹ̀dá ti ara yìí ó gbọ́dọ̀ yí padà sí ìṣẹ̀dá ti Ọlọ́run. Ó ní ìwé Títù pè ní ìsọdọ̀tun ti ẹ̀mí mímọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So ó ṣe pàtàkì fún wa láti gba ẹ̀dá titun nítorí wípé ìṣẹ̀dá ara tiwa ó jẹ́ kó jẹ́ dandan. Lọ́nà kejì, ó jẹ́ dandan nítorí bí ọ̀run ṣe rí. Ọ̀run tá à ń lọ, Bíbélì pè é ní ibi mímọ́. Àwọn kan tiẹ̀ sọ wípé ọ̀run jẹ́ ibi tí a ti pèsè sílẹ̀ fún àwọn ẹni tí a pèsè rẹ̀ sílẹ̀. Ọ̀run jẹ́ ibi tí a ti pèsè sílẹ̀ fún àwọn ẹni tí a ti pèsè rẹ̀ sílẹ̀ fún. Heaven is a prepared place for the prepared people. So nítorí náà, ẹni yòówù tí ó bá dé ọ̀run, ìṣẹ̀dá rẹ̀ gbọ́dọ̀ yí padà. Bí ẹja kò ti lè rìn lórí ilẹ̀ nítorí pé ìṣẹ̀dá rẹ̀ ò lè gbà fún. Bí ẹyẹ ò ti lè rìn, àmì kò ti lè wẹ̀ nínú odò nítorí pé ìṣẹ̀dá ẹyẹ kò lè gbà fún láti wẹ̀ nínú odò. Bẹ́ẹ̀ ni ẹni tí ò di àtúnbí kò lè dé ọ̀run. Ẹni tí ò di àtúnbí ò lè dé ọ̀run. Ìṣẹ̀dá rẹ̀ ó lòdì sí wíwà rẹ̀ lọ́run. So nítorí náà, bí ọ̀run ṣe rí, ó mú kí ọ̀rọ̀ àtúnbí kó di dandan. Jésù sọ di dandan fún Níkódémù wípé ó di dandan ká tún Níkódémù bí kó tó lè ní ìrírí ọ̀run. Ohun àkọ́kọ́ tí Jésù sọ fún un nìyẹn wípé ọ̀rọ̀ àtúnbí o, ó di dandan nínú ìkọ́ni rẹ̀. Nínú kókó ẹlẹ́ẹ̀kejì, Jésù sọ di dandan, àmì sọ fún Níkódémù wípé kì í ṣe wípé ọ̀rọ̀ àtúnbí di dandan nìkan. Níkódémù fúnra rẹ̀ nígbà tó ń bi Jésù léèrè, ó ní a ó ti ṣe lè tún ènìyàn bí nígbà tó dàgbà tán, ó wá lè padà sínú ìyá rẹ̀ ká sì tún bí lẹ́ẹ̀kejì? Eléyìí túmọ̀ sí wípé ọ̀rọ̀ àtúnbí ó jẹ́ ohun ìjìnlẹ̀ tí ò yé Níkódémù, ohun ìjìnlẹ̀ tó dàbí àṣírí fún Níkódémù ó ní ọ̀rọ̀ àtúnbí. Eléyìí ni Jésù wá ṣàlàyé fún un. Nínú àlàyé Jésù, Jésù jẹ́ kó di mímọ̀ fún wa wípé Jésù fi ọ̀rọ̀ àtúnbí ó fi wé ohun àkọ́kọ́ tó fi wé ní ìbí. Ó ní èyí tí a bí nípa ti ara, ti ara ni. Èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. A lè rí eléyìí nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 6. Ó ní èyí tí a bí nípa ti ara, ara ni. Èyí tí a bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣaláì tún yín bí. So Jésù sọ fún wípé ó fi ọ̀rọ̀ àtúnbí, ó fi wé ìbí nípa ti ara. Ìbí nípa ti ara, àwọn onímọ̀ Bíbélì sọ wípé ẹnikẹ́ni tá a bá bí lẹ́ẹ̀kan, Irú ẹni bẹ́ẹ̀ ó kú lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n ẹni tá a bá bí lẹ́ẹ̀mejì, tó gba ìbí ti ara, tó tún gba ìbí ti ẹ̀mí, ẹ̀ẹ̀kan nírú ẹni bẹ́ẹ̀ ó kú, nítorí wípé kò ní tọ́ ikú kejì wò lẹ́yìn ayé yìí. So nítorí náà, àtúnbí ó jẹ́ nǹkan tí kò yé Níkódémù. Níkódémù sì fẹ́ mọ̀. Jésù wá fi wé ìbí nípa ti ara. Ẹ jẹ́ kí n sọ fún wa díẹ̀ nípa àwọn nǹkan tó yé mi nípa ìbí nípa ti ara. Ohun àkọ́kọ́ ni pé ìbí nípa ti ara a máa fún ẹni tá a bí ní ìyè nípa ti ara. Ìyè nípa ti ara ó máa ń ṣẹlẹ̀ nípa ìbí nípa ti ara. Nígbà tá a bá bí ọmọ sínú ayé, ọmọ yẹn gba ẹ̀mí ìyè nípa ti ara. Ìdí nu tí Jésù fi ní èyí tá a bí nípa ti ara, ara ni. Bẹ́ẹ̀ lẹni tá a wá bí nípa ti ẹ̀mí, kì í ṣe wípé a bí nípa tara nìkan, ó gba ìyè tara nìkan, ó wá tún gba ìyè nípa ti ẹ̀mí, ó di ẹni ìyè títí láé. Ìdí nu tí Jésù fi wé ìbí nípa ti ara. Bí ìbí nípa ti ara bí ti fúnni ní ìyè nípa ti ara, bẹ́ẹ̀ ni ìbí nípa ti ẹ̀mí ló ń fúnni ní ìyè àìnípẹ̀kun. So nítorí náà, ìbí tí ọ̀run ó ṣe pàtàkì. Jésù pé ọ̀rọ̀ àtúnbí ní dandan nítorí wípé ó ń fúnni ní ìyè àìnípẹ̀kun. Nǹkan kejì, kó tó di pé mo lọ síbẹ̀ yẹn, ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 11, ó ní ẹni tí ó bá ní ọmọ, ó ní ìyè tí kò ní pẹ̀kun. Ẹnikẹ́ni tí kò bá sì ní ọmọ Ọlọ́run kì yóò ní ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. So a rí níbẹ̀ yẹn wípé ìbí nípa ti ẹ̀mí ó ń fúnni ní ìyè àìnípẹ̀kun, gẹ́gẹ́ bí ìbí nípa ti ara bóun náà ṣe fúnni ní ìyè nípa ti ara. Nǹkan kejì nípa ìbí nípa ti ara, ìbí nípa ti ara ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀ẹ̀kan ṣoṣo là á bíyàn sínú ayé. Tá a bá ti bí sínú ayé, a ní tún bí lẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ náà sì ni ìbí nípa ti ẹ̀mí. Ní kété téèyàn bá jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà, nípa ìtọ́ni ẹ̀mí mímọ́, nípa ipò ìdarí ẹ̀mí mímọ́, irú ẹni bẹ́ẹ̀ gba ìbí nípa ti ẹ̀mí. Nígbà tó sì gba ìbí nípa ti ẹ̀mí, ó gba ìbí nípa ti ẹ̀mí títí láé. Ìbí nípa ti ẹ̀mí, à ń bí irú ẹni bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo gẹ́gẹ́ bá a ti bí nípa ti ara. Ìbí ti ẹ̀mí yìí, a ò lè tún ṣe, bẹ́ẹ̀ la ò lè yí padà. Amen. So ó ṣe pàtàkì láti mọ̀ wípé ìbí nípa ti ara ń fúnni ní ìyè nípa ti ara, ìbí nípa ti ẹ̀mí òun náà fúnni ní ìyè nípa ti ẹ̀mí. Bákan náà, ìbí nípa ti ara ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. Bákan náà ni ìbí nípa ti ẹ̀mí, ẹ̀ẹ̀kan ṣoṣo ni. Lẹ́ẹ̀kẹta, ìbí nípa ti ara ó máa ń ṣẹlẹ̀ nípa ìjìyà ẹnìkan. Ẹ rí wípé àwọn màmá, nígbà tí wọ́n bá ti lóyún, àwọn obìnrin wa, nígbà tí wọ́n bá ti lóyún, nígbà yẹn ló ti dàbí ẹni wípé wọn kì í ara èrò wọn mọ́. Onírúurú wàhálà àti ìdààmú kó tiẹ̀ wá tó wá di ọjọ́ ìbí gangan. Lọ́jọ́ ìbí gangan yẹn, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, ó ní abiyamọ tó wà tó ń rọbí, òun ló máa ń wà. Ó dìgbà tó bá bímọ tán kó tó mọ̀ báyé lòun wà, bọ́run lòun wà, nítorí pé ẹnìkan fẹ́ wáyé, nítorí pé ẹnìkan fẹ́ gba ìyè, ẹnìkan sì ń dààmú, ẹnìkan ní ìnira, ẹnìkan ní wàhálà. Bẹ́ẹ̀ náà ni ìbí nípa ti ẹ̀mí, ó ń wáyé nípa ìjìyà ẹnìkan. Ìbí nípa ti ẹ̀mí ó ń wáyé nípa ìjìyà Jésù Kristi. Jésù kú lórí igi àgbélébùú nítorí kémi àtẹ̀yin ká bá lè ní ìyè àìnípẹ̀kun, ká bá lè ní ìyè títí láé. Ìwé mímọ́ sọ fún wa pé ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun, ṣùgbọ́n ẹni tí kò bá gba ọmọ Ọlọ́run gbọ́, ìbínú Ọlọ́run ń bẹ ní orí rẹ̀. So ìbí nípa ti ẹ̀mí ó ń wáyé nípa ìjìyà ẹnìkan. Bákan náà, ìbí nípa ti ara ó ń fún ọmọ tí a bí yẹn ní ìbẹ̀rẹ̀ tuntun. Ó fún ọmọ tá a bí ní ìbẹ̀rẹ̀ tuntun. Bẹ́ẹ̀ náà ní ìbí nípa ti ẹ̀mí. Ẹ rí i pé ọmọ tá a bí, a lè sọ history kankan nípa rẹ̀, nítorí pé kò ní history, kò ní ìtàn kankan, ìtàn kankan kò mú ìtàn kankan wá sáyé.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ ìtàn ni. Bẹ́ẹ̀ lẹni tá a bí nípa ti ẹ̀mí, gbogbo record rẹ̀ àtẹ̀yìnwá pátápátá òun ló ti tán. Record rẹ̀ àtẹ̀yìnwá, Jésù ní gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, gbogbo àìṣedéédé rẹ̀ ló ń ti nù kúrò pátápátá. Irú ẹni bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ lọ́tún nítorí pé ó dàbí ẹni tá a ṣẹ̀ṣẹ̀ bí. Ìbí nípa ti ẹ̀mí ó ń bẹ̀rẹ̀ nígbà tí èèyàn gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Nígbà tí èèyàn sì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, èèyàn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú Jésù. Èèyàn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú Jésù. So Jésù fi ìbí nípa ti ẹ̀mí, ó fi wé ìbí. Nǹkan kejì tí Jésù fi wé, ó ní ó fi wé afẹ́fẹ́. Ó ní afẹ́fẹ́ ń fẹ́ lọ síbi tó gbé wù ú, ẹ̀yin máa gbúròó rẹ̀, ṣùgbọ́n ẹ̀ mọ ibi táfẹ́fẹ́ ti wá, bẹ́ẹ̀ lẹ́ mọ ibi tí afẹ́fẹ́ ń lọ. Ó ní bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ti ẹ̀mí. Nígbà tí Níkódémù béèrè ìbéèrè wípé ṣé a wá mú èèyàn tó ti dàgbà tán, a wá fi sínú ìyá rẹ̀ lẹ́ẹ̀kejì ni a wá tún bí? Jésù ní rárá, rárá, kì í ṣe bẹ́ẹ̀. Bí a ti ní ìmọ̀lára afẹ́fẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé a kì í rí afẹ́fẹ́, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìbí nípa ti ẹ̀mí pẹ̀lú bẹ́ẹ̀ ló jẹ́. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé a máa ní ìmọ̀lára ìbí nípa tẹ̀mí nígbà tá a bá rí ẹnìkan tó ti jẹ́ ọ̀mùtí tẹ́lẹ̀, tó jẹ́ pé a ti mọ̀ gẹ́gẹ́ bí ọ̀mùtí, tó bá lọ láàárọ̀, tó bá dé lálẹ́, ariwo gba gbogbo àdúgbò ni, ariwo sọ nínú ilé, aya àtọmọ ò ní gbádùn. Ṣùgbọ́n lójijì la rí wípé ó dẹni tó náà ń gbé Bíbélì, tí ń lọ sílé ìjọsìn lákòókò lóòrèkóòrè. Tó bá lọ, kò ní dé lálẹ́ mọ́. Tó bá ti débi iṣẹ́ àwọn tó bá ti tibi iṣẹ́ dé, ó ń padà sílé pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ rẹ̀ nìyẹn. A ti rí pé nǹkan kan ti yí padà nínú ayé rẹ̀. A lè ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. In fact, òun gangan tó ṣẹlẹ̀ sí, ó lè mọ́ lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ó ṣẹlẹ̀ nínú ayé òun. Ó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó yí ayé òun padà ó ti ṣẹlẹ̀. So nítorí náà, ìbí nípa ti ẹ̀mí, a máa ń mọ ìmọ̀lára rẹ̀ bá àti ẹ̀ lè ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Jésù fi wé afẹ́fẹ́. Gbogbo wa pátá là ń gbúrò afẹ́fẹ́, gbogbo wa pátá là ń gbádùn afẹ́fẹ́, ṣùgbọ́n a lè ṣàlàyé púpọ̀ nípa afẹ́fẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So nítorí náà, a fi wé ìbí nípa ti ẹ̀mí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà lẹ̀mí Ọlọ́run sì máa ń mú ọ̀rọ̀ àtúnbí yìí ní máa ń mú tọ̀ wá wá. Nígbàkúùgbà tẹ́mi Ọlọ́run bá sì mú ọ̀rọ̀ àtúnbí tọ̀ wá wá, bá a ti ń gbọ́ lórí móhùnmáwòrán yìí, ńṣe ló dàbí ẹni pé afẹ́fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ń fẹ́ tọ̀ wá wá, afẹ́fẹ́ ẹ̀mí mímọ́ ń fẹ́ tọ̀ wá wá, ó sì ń fẹ́ ká ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ àtúnbí. Tó bó ti ń gbọ́ mi lásàálẹ̀ yìí, ẹ̀mí Ọlọ́run ló ń fẹ́ lù ọ́, ọ̀rọ̀ Ọlọ́run ló ń tọ̀ ọ́ wá, ó sì ń fẹ́ kí wọ́n náà ronú pé ǹjẹ́ wọ́n náà ti di àtúnbí? Ǹjẹ́ o ti jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà? Tó o bá ti jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, àǹfààní nìí fún ọ láti jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Afẹ́fẹ́ ẹ̀mí mímọ́ tó ń fẹ́ nínú ọkàn rẹ̀ yìí, Ọlọ́run fẹ́ kó o lò ó, kó o ṣàmúlò rẹ̀, kó o gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀, kí ìwọ náà bá a lè nírètí lẹ́yìn ayé yìí, kó bá a lè nírètí lẹ́yìn ayé yìí. Kése gbogbo ògbà lèyàn máa ń rírú àǹfààní tá à ń rí yìí. Nígbàkúùgbà tẹ́mi Ọlọ́run bá tọ̀ wá wá pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, àǹfààní ló jẹ́ fún wa. Ọlọ́run sì fẹ́ kí a ṣe àmúlò ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Ìwé Genesis orí 6 ẹsẹ̀ 3, ó sọ fún wa wípé Ọlọ́run wípé ẹ̀mí mi kì yóò fi ìgbà gbogbo bá ènìyàn jà, ẹran ara sáà lé òun, ọjọ́ rẹ̀ yóò sì jẹ́ 120 ọdún. Ọlọ́run ẹ fi gbogbo ìgbà yọ èèyàn lẹ́nu, ṣùgbọ́n ní gbogbo ìgbà tọ́rọ̀ Ọlọ́run bá ti ń jáde, ẹ̀mí Ọlọ́run ló ń tọ̀ wá wá, ẹ̀mí Ọlọ́run ló ń ṣìpẹ̀ fún wa, ẹ̀mí Ọlọ́run ló ń gbà wá níyànjú ká bá a lè ṣe ohun tó tọ́, ká bá a lè ṣe ohun tó yẹ. Nígbàkúgbà tọ́rọ̀ Ọlọ́run bá sì ń jáde, ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe náà ni pé ká gbé ìgbésẹ̀ láti gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti láti ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run bá wa sọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé bí ìbí ti ayé Bí tí fúnni ní ìyè, bẹ́ẹ̀ ni ìbí tí ẹ̀mí ló ń fúnni ní ìyè. Ìbí tí ẹ̀mí yìí ó sì pọn dandan fún gbogbo ẹni tó bá fẹ́ dé ọ̀run, gbogbo ẹni tó bá fẹ́ ní ìyè ayérayé lẹ́yìn ayé yìí. Níparí, Jésù sọ fún Nikodemo báwo la ṣe ń tún èèyàn bí, báwo ni ìbí ti ọ̀run, báwo ló ṣe ń ṣẹlẹ̀. Eléyìí la rí ní ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 15 ìwé tí mo kà fún wa. Ní ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 15, Bíbélì wípé Nikodemo dáhùn, ó sì wí fún un pé nǹkan wọ̀nyí yóò ṣe lè rí bẹ́ẹ̀? Jésù dáhùn, ó sì wí fún un pé ṣé olùkọ́ni ní Ísírẹ́lì ni ìwọ ṣe, o kò sì mọ nǹkan wọ̀nyí? Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, àwa ń sọ èyí tí àwa mọ̀, àwa sì ń jẹ́rìí èyí tí àwa ti rí, ẹ̀yin kò sì gba ẹ̀rí wa. Bí mo bá sọ ohun tí ayé yìí fún yín, tí ẹ̀yin kò sì gbàgbọ́, ẹ̀yin ó ti ṣe gbàgbọ́ bí mo bá ṣe ohun tí ṣe ti ọ̀run fún yín? Kò sì sí ẹni tí ó gòkè rere ọ̀run bí kò ṣe ẹni tí ó sọ̀kalẹ̀ wá, àní ọmọ ènìyàn tí ń bẹ lé ọ̀run. Ní ẹsẹ̀ 14, ó ní bí Mósè ti gbé ejò sókè lé aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni a kò lè ṣaláì gbé ọmọ ènìyàn sókè pẹ̀lú, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nígbà tí Jésù ń sọ̀rọ̀ nípa bí a ṣe ń tún ènìyàn bí, lẹ́yìn ìgbà tí Jésù ti sọ ọ́ di mímọ̀ fún wa pé ó di dandan kí a tún ènìyàn bí, ó sọ fún wa bákan náà bí ọ̀rọ̀ àtúnbí yẹn bó ṣe jẹ́ àṣírí lójú Níkódémù. Jésù fi wé ìbí nípa ti ara, Jésù fi wé ìbí nípa ti ara, bákan náà ló fi wé afẹ́fẹ́. Mo sọ fún wa pé bá a ti ń gbúrò afẹ́fẹ́ ṣùgbọ́n tá a mọ ibi táfẹ́fẹ́ ti wá, bẹ́ẹ̀ lọ̀rọ̀ àtúnbí ló jẹ́ ju tó ó jí ó jẹ́ tó jinlẹ̀ ju òye wa lọ tá a lè ṣàlàyé. Ṣùgbọ́n ẹni tó ṣẹlẹ̀ sí àtàwọn èèyàn tó wà láyìíká rẹ̀, àwọn náà mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni yìí. Níparí rẹ̀, Jésù wá sọ báwo la ṣe tún ènìyàn bí gangan. Ní ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14, Jésù jẹ́ kó di mímọ̀ fún wa wípé bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ ni a kò lè ṣaláì gbé ọmọ ènìyàn sókè. Nínú ẹsẹ̀ yẹn, Jésù ń sọ ojúṣe olùgbàlà nínú ọ̀rọ̀ àtúnbí. Kí sì ni ojúṣe olùgbàlà? Illustration tí Jésù fún Nikodemo, ó ní ìgbà táwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ń rìn lọ nínú aginjù, bí wọ́n ti ń rìn lọ nínú aginjù, bẹ́ẹ̀ la rí wípé ejò ń bù wọ́n sán. Nígbà tẹ́jọ́ sì ń bù wọ́n sán, ọ̀pọ̀lọpọ̀ wọn ń kú. Nígbà tí wọ́n ń kú, Mósè gẹ́gẹ́ bí aládarí wọn, ó ké pe Ọlọ́run. Ọlọ́run sì sọ tí Mósè ó ṣe fún un. Kí lọ́lọ́run ní kí Mósè ó ṣe? Ọlọ́run ní kí Mósè kó fi idẹ, kó fi rọ ejò, kó sì gbé sórí ọ̀pá. Ejò tí Mósè bá gbé sórí ọ̀pá yìí, ẹnikẹ́ni tí ejò bá bù jẹ, tó bá ti lè fi ìgbàgbọ́ gbójú sókè tó wo ejò tá a gbé kọ́ sórí ọ̀pá, Bíbélì sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀ ó yè. So ojúṣe ti Mósè òun nìyẹn, láti mú kí àwọn tá a tẹ́jọ́ bù jẹ, láti mú kí wọ́n yè. Ẹnì yòówù tó bá sì wo ejò tí Mósè gbé sórí ọ̀pá, lótìtọ́ ni wọ́n yè. Ojúṣe Mósè nìyẹn. Níbi tá a kà yìí, Jésù ń fi illustration yẹn sọ ojúṣe rẹ̀ fún wa. Ojúṣe rẹ̀ ó ní wípé ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá sáyé, a sì gbé e kọ́ sórí àgbélébù. A gbé Jésù kọ́ sórí àgbélébù. Ẹnì yòówù tó bá wá wo Jésù, ó di ẹni ìyè. Ẹnì yòówù tó bá wo Jésù, ó di ẹni ìyè. Ìwé Ìṣe Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12, ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí pé kò sí orúkọ mìíràn tá a fi fúnni lábẹ́ òrùn bí kò ṣe nípasẹ̀ orúkọ Jésù. Ìwé Ìṣe Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 43, ó ní òun ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí i pé nípa orúkọ rẹ̀ ni ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Jésù nìkan la gbé kalẹ̀ fún ìgbàlà fún aráyé. Kò sí olórí ẹ̀sìn kankan tó sọ fún wa pé òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè bí kò ṣe Jésù. Kí lójúṣe kejì?
Ojúṣe kejì ni ojúṣe ẹlẹ́ṣẹ̀. Ní ẹsẹ̀ 14, ohun tí Jésù sọ ni wípé ẹlẹ́ṣẹ̀ ò ní nǹkan kan láti ṣe ju pé kó wo ejò tí ń bẹ lórí ọ̀pá, kó sì gbàgbọ́. Tó bá ti wo ejò tí ń bẹ lórí ọ̀pá, tó fi gbàgbọ́ wo ejò tí ń bẹ lórí ọ̀pá yẹn, yóò là. Bẹ́ẹ̀ lẹ́nìkẹ́ni tó bá fi ìgbàgbọ́ wo Jésù, ọ̀rọ̀ ìgbàlà, kò sí nǹkan kan tí ẹlẹ́ṣẹ̀ ní láti ṣe ju wípé kó fi ìgbàgbọ́ wo Jésù lọ. Iṣẹ́ ìgbàlà, ẹni tó parí rẹ̀ ní Jésù. Èmi àtẹ̀yin ò ní nǹkan kan láti ṣe ju pé ká fi ìgbàgbọ́ wo Jésù, ẹni tá a kàn má gbélébù lọ. So ojúṣe olùgbàlà, ó ti parí iṣẹ́ tiẹ̀, ó wá kù fẹ́mi àtẹ̀yin. Bó ti ń gbọ́ mi lónìí, ìwọ náà lè fi ìgbàgbọ́ gbójú ìgbàgbọ́ sókè kó wo Jésù, ẹni tá a kàn má gbélébù, ẹni tá a gbé kọ́gi nítorí tiẹ̀. Ó kú kó má bàa kú, ó jìyà kó má bàa jìyà, a pa á lára nítorí ẹ̀ṣẹ̀ rẹ, a nà án nítorí ìrékọjá rẹ. Bíbélì wípé ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀, àti pé nípa ìnà rẹ̀ ó la mú wa lára dá. Arákùnrin àti arábìnrin tí ń gbọ́ mi tó sì ń wò mí, ọ̀nà àbáyọ láti di ẹni àtúnbí, ọ̀nà àbáyọ láti ní ìyè ayérayé, ó ní láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. A sì dúpẹ́ pé Ọlọ́run ti lo ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ ìbùkún fún wa láṣálẹ́ yìí. Mo ní ìdánilójú pé tó o bá ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ìwọ náà ní ìgbàlà, torí Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó bá porúkọ Olúwa la ó gbàlà. Tó bá jẹ́ pé o ti ṣe ìpinnu náà tó o sì fẹ́ ká mọ̀, jọ̀ọ́ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08162081344, 08162081344 tàbí 07082428527, 07082428527, WhatsApp number wa nìyẹn. Tàbí ẹ tún lè pè wá lórí Glo number wa 07055307492, 07055307492. Àlàáfíà fún yín, ẹ ṣé púpọ̀.